Had I known, had I known, had I known. That is a song of Mohbad's mother. Had I known. I would not have allowed greed to take over me. I would not have allowed my greed to blind my sense of responsibility, my sense of reasoning. I would not have allowed it. But I allowed greed to take over me. And now I am faced with the consequences of it. Ladies and gentlemen, welcome once again to Justice for Mohbad. It is so sad. So, so sad. We all thought about it and we wondered why. Why did she do it? But as time went on, when we started getting to understand the kind of family we are dealing with, it became much more glaring. We started understanding what we are dealing with. Well, as it is right now, Mohbad's mother, she is in a state of, I don't know what I'm going to call it. She's in a critical state right now, a state where she does not understand if to look right or left. I don't know what we are going to call this state. I don't know what state this is going to be called. Well, as it is right now, you're about to hear some deep, deep, in fact, is she tired of the oath that they took? Or what exactly is this? What is Mohbad's mother tired of? I am tired of the oath that we took. I'm tired of the greed. I'm tired of the money that we've been promised. After all, the money is not even forthcoming. Is that what this is all about? Well, ladies and gentlemen, I want you to follow me as we move in the direction of justice. You will get to hear, you will get to see firsthand Mohbad's mother in action. You will get to experience for the first time what greed looks like. You will get to understand what greed looks like. Well, I have said it times without number that justice will be served regardless of who or whoever. We're also going to see about the CCTV slash the Mohbad's iCloud on his iPhone. What you're about to hear, what you're about to see will shock you. It will make you question, why is Mohbad's mother running around Adura? As you all know, Adura is not in a good place. Let me put it that way. Like and share, please. Tap on the subscribe button, turn on the notification bell.
Kó fúnra ẹ̀ tí ọmọ ẹ̀ ẹlẹ́ẹ̀kejì sí bèbè ẹ̀wọ̀n. Ẹ má gbàgbé case Bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn o. Ṣé mọ̀ pé bọ́n ṣe ń fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀, tóun náà attend court, tá padà lọlé, wọ́n fi bí ọ̀rọ̀ ń dàbí ọ̀rọ̀ ìgbà tán bá ń fi kú freak èèyàn. Ṣé mọ̀ kíkú máa bọ̀ báyìí, kí wọ́n máa fi ṣakọ síyàn pé èèmì ìpa ẹ́ lè ní, èèmì ìpa ẹ́ lè ní. Ó wá dé pé ọjọ́ téèyàn gangan gan ò tiẹ̀ wá expect níkú yẹn ṣẹ̀ṣẹ̀ wá pa ẹni yẹn. Òun ló dàbí òun ní ọ̀rọ̀ àdúrà yìí tẹ́ pé wọ́n sì ń fi station court, wọ́n sì fi ń by the time tí wàá fi mọ̀ scores ọ̀rọ̀ ilé ayé ẹ, wọ́n máa ká búrẹ́dì mọ́ ẹ wọlé gbàgàmù mi. Ọlọ́run aláàánú ń gbọ́. Tó o bá like ara ẹ báyìí, tó o bá like ara ẹ, má dá mummy ẹ lóhùn. Tètè tẹ̀lé ìlànà tí public ń sọ fún ẹ. Àwa ní public, àwa lọ́lọ́run dá sórílẹ̀-èdè alààyè, àwa lọ́lọ́run ní ká máa ṣàánú ọmọ ẹnì kejì wa. Whatever you know now, you better say it out. Bá a ṣe rí rere la ṣe rí burúkú. Ṣọ́ra àwọn ti burúkú yẹn, ẹ̀yin ìwọ àti mummy ẹ àtàwọn tó kù nú ẹbí yín, ẹ lè rò pé bóyá pé ẹ̀yin náà ń gbèjà.
Tí ò dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ń gbèjà rárá, tó yẹ pé Wùmí apààyàn bíi tiwọn òun ni wọ́n ń gbèjà. So if you like it now, you better come outside to even say your truth, because tí ìjọba fúnra ẹ̀ tán bá fọwọ́ ara wọn gbé ẹ, tán bá fọwọ́ ara wọn mú ẹ, ibi tí wàá ti bára ẹ, ṣé mo pọ́ ọ̀dọ́mọdé ọmọ kékeré ara ẹ nìyẹn. Ọlọ́mọ ẹ̀ kú irun arúgbó kó wù lórí ẹ ní jagam tán bá fi ẹ́ sí. Má dẹ̀ rò pé bí ẹ pé wàá dúró lẹ́kọ̀ọ́ ajé ń gbọ́ Àbújá Kùjé straight ni. Kùjé ní ilé ẹ. Tó o bá ti jáde síta, kó o tètè sọ nǹkan tó o mọ̀. Ṣé o mọ̀ pé bí ìyá yín ṣe keep mute tó ní kí Mohbad kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, òun lélẹ̀ tí Mohbad lọ, wọ́n tuntun bẹ̀rẹ̀ lórí tiẹ̀ náà. Ẹ wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ wọ́n lá dodidi. Èmi mọ̀ pé King White ò lè nírú ẹ láàbúrò kó máa sọ pé kó má sọ nǹkan tójú ẹ rí sódà kan lè ráyè pa ìwọ náà bó ṣe pa ẹ̀gbọ́n ẹ̀. Torí tó bá yẹ kó nírú ẹ láàbúrò ni, á ti sọ fún ẹ ò eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ pé kó o sọ lélẹ́yìí o. Tó bá wù ẹ́ kó o sọ̀rọ̀, tó bá dẹ̀ wù ẹ́ kẹ̀ kó o máa sọ̀rọ̀. Èmi mọ̀ pé ìdájọ́ òdodo ó ń bọ̀ wá kélé ẹ lórí bògo tí ń jẹ́ tọ́lọ́run.
Tó ṣe fún àdúrà pátápátá, Yomi Fábíyì, ṣòmo jẹ́ tí mo ti fẹnu kún ata àti epo bó ṣe máa rí fún ọmọ ẹ nìyẹn, torí mo bí ọmọkùnrin méjì, ẹ pa ẹyọ kan.
Ebi ò pa ẹ́ ni. Ṣé Yomi ló pa?
Ẹ tún ẹ̀jẹ̀ mọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn.
Burúkú ní bọ́sẹ̀ ni.
Ẹ pariwo Naira Marley o, ẹ pariwo Sam Larry o, ẹ wá.
Ṣé Sam Larry wà ń bẹ̀? Ah, ṣé Sam Larry wà ń bẹ̀ 24 hours before? Ṣé Naira Marley wà ń bẹ̀? Naira Marley tí ó sí Nàìjíríà ní ká lọ máa drag. Ìgbà tá à ń drag ìyá Naira Marley, inú yín dùn, whereas ẹ̀yin lẹ́yìn ká máa drag. Adéọlá, ẹ sọ̀rọ̀, Adéọlá.
Ọmọ olórí burúkú nìyá Mohbad, ó ní òun bímọ ọkùnrin méjì, apẹyọ kan ṣáwà lápá àbáyé ẹ bàjẹ́.
Kí ló dé tóun ń sọ fún ẹ máa gbọ́ ọ̀rọ̀ wo ló wà nínú àdúrà tádúrà fẹ́ sọ tóun ń sunkún kiri pé àdúrà máa sọ̀rọ̀, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Tó ní kó má sọ. Kò ní dáa fún ẹ, Abọ́sẹ̀.
Ọ̀rọ̀ wo Kò dẹ̀ fọmọ ilẹ̀, kò jẹ́ kó sọ̀rọ̀. Ọmọ fẹ́ sọ̀rọ̀, òun police ẹ̀ kiri pé kó má sọ̀rọ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó wá ranjú mọ́ Yọ̀mí Fábíyì. Ṣé Yọ̀mí Fábíyì lọ̀rọ̀ tó wà nínú àdúrà tó fẹ́ sọ tó ní kó má sọ?
Ṣé Yomi Fábíyì ló pa Mohbad?
Ẹ mú Yomi Fábíyì kan nìkan nínú tó sọ ń sì yìí o, ó ní òun bímọ
Adéọlá.
Yeah, ẹ lẹ́ ẹ kú.
ọkùnrin méjì, apẹyọ kan.
Ẹ káàsán mà.
Olórí
Hello sir, ṣé ń gbọ́ mi?
À ń pa.
Ṣé ń gbọ́ mi sir?
À ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi gbogbo?
Ní mà, mọ́mí, à ń gbọ́ yín mà, ẹ káàsán. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ káàsán sir. Mo kọ ní.
Mohbad ò fi àdúrà lẹ̀, kó jẹ́ kó sọ̀rọ̀, kó jẹ́ kádùrà kán tiẹ̀ fa àti King White àti àdúrà àti ìyá Mohbad, kán fi àdúrà lẹ̀, kán jẹ́ kó act like an adult that they claim he is. Kán jẹ́ kó act like an adult they claim he is. So they should just leave him alone. Police station tó wà ń sìn tán tí tán ń pariwo kiri tán, ṣé police station, ṣé wọ́n fẹ́ sun jẹ́ ń bẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n ṣàfẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀ ni. So they should just allow the guy to relax and speak his mind.
Onílé ṣé wọn fílẹ̀ látànà
Ẹ kàn ń police ẹ̀ kiri, ẹ̀ ń police ẹ̀ kiri. Ẹ̀yin kan náà là ń gbọ́ pé ẹ̀ ń pariwo àdúrà máa sọ̀rọ̀ o, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Onílé. Onílé.
Ẹ ní sùúrù mà, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o, àdúrà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Kí lọ̀rọ̀ tó oníkàdúrà máa sọ? Why are you obstructing the justice of your son? Ọ̀rọ̀ wo làdúrà fẹ́ sọ tó lè help justice or tó lè má mú wa rí justice tó oníkàdúrà máa sọ? Why don't you leave him alone and let him express himself? Ó wá jáde wá sọ pé Yomi Fábíyì kinní kan, Yomi Fábíyì this, Yomi Fábíyì that. Yorùbá, ẹni tó ń ràn yín, ẹni tó ń ran justice lọ́wọ́ lẹ́fẹ́ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ òun lẹ́fẹ́ fi fọ̀lú mọ́, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lẹ́fẹ́ fi fọ̀lú mọ́. Àwa wí tán, òun sọ kátàkátà. Ọlọ́run ló mọ̀lú tó ti wá gan pàápàá tó mú gbogbo ẹ̀ tó ń dà pọ̀ mọ́ra wọn.
Wà ní kò dẹ̀ sí ẹ̀bẹ̀ tèmi sí ẹ̀ lè gbà mọ́, torí wọ́n ti kọ́ mi lọ́tún, ti kọ́ mi lọ́sì. Ọmọ tèmi kọ́ ló sọ̀rọ̀ àdẹ̀sá kúrò ní kọ́tò. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin OPC pátápátá, mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ìbá fi ọwọ́ ọlá yín kàn mí lára kí n dolówó. Mi mọ̀ pé OPC ní kí n gbọ́ ètò bí mo ṣe ń tẹ̀lé wọn.
Òun fẹ́ yan ò mọṣẹ́ tọkọ ẹ̀ ń ṣe.
Wọn ò fi OPC ṣọ́ mi, èmi sì mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá ti ní kí ọmọ òun lọ ṣe ẹ̀wọ̀n gbà yẹn, ó ní àdúrà tó ló sọ pé kò àdúrà ò pé òun, àdúrà tí wọ́n sọ pé kó lọ ṣẹ̀wọ̀n igbó ṣọmọ, ṣé àdúrà jọmọ kékeré ni? Tó bá fẹ́ mú ọmọ ẹ, ṣé kò mọ̀ bó ṣe máa mú un? Tó bá fẹ́ rí ọmọ ẹ, tí bá fẹ́ rí ọmọ mi, mo mọ̀ bí ṣe máa rí náà. Èmi sì ń yá ẹ̀, mo.
Mo sì lè control ẹ̀, nǹkan ló máa control mi. Ó wá bọ́ síta pé àwọn OPC wọ́n ń ṣọ́ ọmọ òun, wọ́n ń ṣọ́ ìyá ẹ̀. Àwọn OPC ṣọ́ mi o, àbẹ́yẹ OPC ṣe ṣọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ yín ní orúkọ Ọlọ́run.
Kán wá máa ṣọ́ ẹ.
Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Kùránì bẹ̀ yín, mo fi Bíbélì bẹ̀ yín, kí wá máa ṣọ́ mi.
Kẹ́ni Kẹ́hìndé.
Èmi àti àdúrà nǹkan kò gbọ́dọ̀ ṣe wá o.
Nǹkan bẹ́ẹ̀ dèmi dà.
Bàbá, ọmọ mi ò gbé cocaine o.
Ta ló ń gbé cocaine?
Mi ì mọ King White ní OPC, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní o. King White yẹn ló bá ọ, ó pàdé King White ní Zone 2 láìmọye ìgbà. Bàbá yìí kò fèsì King White pé King White ni mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni. Ìgbà tí ó dé dùn mí gan fún King White gan, ìgbà tí mo mọ̀ pé OPC ni wọ́n, ó dùn mí gan fún wọn gan o, torí ibi tó ti ṣe èmi nìyẹn. Ìgbà tí Ọba Elégùṣì fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà.
Lẹ́nu yẹn, lẹ́nu ìyá Mohbad.
Àṣọ OPC láwọn náà táwọn náà ò lè gbọ́ wọ́n ṣe máa
Kí wọ́n gbé bàbá fún kíni?
Lẹ́nu ìwọ ìyá Mohbad.
Kí wọ́n gbé bàbá fún kíni? Kí wọ́n gbé bàbá Mohbad fún kíni, ìyá Mohbad?
Lẹ́nu ìyá Mohbad, lẹ́nu tiẹ̀.
Olórí burúkú ni obìnrin yìí.
Ah, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad, tí n bá fún yín ní 40 reset.
Èmi ò parọ́ o, nǹkan tí mo rí ni mò ń sọ. Àwọn tó lè sọ bá mi yí ọ̀rọ̀ mi pé mo sọ pé ọjọ́ Monday ni promise kú, ọjọ́ Monday kan ni promise kú, ọjọ́ Monday kan náà pè mí, ọjọ́ Tuesday náà pè mí.
Irọ́ ló ń pa. Ah, ìyá Mohbad.
Ah! Lákùlì.
Lamba lè lọ́sàn-án àwẹ̀.
Lákùlì.
Ìyá Mohbad.
Ṣé wá rí olórí ẹbí níbi tọ́rọ̀ dé yìí, ó yẹ káwọn ọlọ́pàá kan initiate arrest ń bí báyìí. Now bàbá ti jáde láti lọ sọ wípé jọ Monday ni wọ́n ti lọ gba affidavit àbí kí náà lọ gbà ní court pé ìjọ Monday ni. Ìyá Mohbad ń sọ pé ìjọ Tuesday ni. Ṣe mọ̀ pé confusion kan ti wà láàrin yẹn? So níbi tí ọ̀rọ̀ dé yìí gan báyìí ń sìn, ó yẹ káwọn ọlọ́pàá initiate arrest báyìí gan.
Ó yẹ kán gbé ìyá Mohbad lọ́lọ́run.
Ó yẹ kán initiate arrest ẹni. Mi ò tiẹ̀ lè sọ pé èèyàn báyìí nìkan gbé bọ̀ níbi tọ́rọ̀ ọ̀rọ̀ life là ń sọ yìí tí gbogbo wọn fi ń ta káìtì. Kò ń ṣe ọ̀rọ̀ pé wọ́n jí mi lágo, kò ń ṣe ọ̀rọ̀ pé wọ́n jí mọ́tò, ọ̀rọ̀ ẹ̀mí leléyìí tí wọ́n dẹ̀ ń fi everybody ta káìtì lórí statement yìí. Ó yẹ kí ọlọ́pàá, mi ò lè sọ pé èèyàn kan náà fẹ́ arrest, mi lè níyàn méjì, ó yẹ kí ọlọ́pàá initiate arrest níbi tọ́rọ̀ yẹn dé yẹn, níbi ní ìwọ̀nba ibi tẹ́ ọ̀rá play yẹn, torí is as if wípé wọ́n ń forí ọlọ́pàá wọ́n fi ń ṣeré, wọ́n ń forí public wọ́n fi ń ṣeré, wọ́n ń forí gbogbo wa ṣeré ni. So ibi tọ́rọ̀ yẹn dé yẹn, ó yẹ kán initiate arrest. Òótọ́ kan wà níbẹ̀ tó fẹ́ jáde. Thank you, sir.
If Nigeria is a good country, Mohbad mom will have been arrested by now. Comment says, comment kan ló sọ bẹ́ẹ̀. Ó ní if Nigeria is a good country, lọ́wọ́ tá a wà yìí, by now, Mohbad mom will have been arrested by now.
Jọ, ẹ bá wa wá fídíò yẹn níbi tí ìyá Mohbad ti sọ pé òun pe Wùnmí, òun pe Promise, òun fóònù Promise ò ṣiṣẹ́, Wùnmí gbé e ńjọ́ Monday pé òun ṣàdúà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá fídíò yẹn.
Kí ló dé tí wọ́n ń hide Monday àti Tuesday yẹn gangan? Kí nìdí tó fi ń hide ọjọ́ yẹn? Ìdí ni pé èmi náà mo béèrè question, èmi náà ni màá dáhùn. Ìdí ni wípé Monday ni Mohbad kú, wọ́n fi Monday yẹn ṣe preparation, wọ́n fi Monday yẹn prepare kan tó wá ṣe announce ikú Mohbad lọ́jọ́ Tuesday, and that is the reason why ni Mohbad ti wọ second stage. Ó ti wọ second stage.
Bọ́lá láti question tẹ kọ́kọ́ béèrè lẹ́ẹ̀kan, ẹ ó dàbí pé comment ni ẹ gbọ́ nǹkan tẹ́nìkan sọ ní comment section. Ó ní, "Yes, Mr. Lati, if it's Benin Republic here, that means wípé wọ́n máa ti arrest wọn." So Benin lẹ́gbẹ̀ẹ́ wa ìgan tún lófin jù wá lọ ní nǹkan tí wọ́n ń sọ yẹn.
Tó bá jẹ́ Kútọ́nù ni, tó bá jẹ́ Kútọ́nù ni tí ìyá Mohbad ń ṣe yìí, bóyá kó ti máa jẹ ẹ̀wà alágbàdo.
Benin.
Ọlọ́run, àwọn ò tiẹ̀ kí ń pààyàn kíákíá. Ó máa ṣẹ̀wọ̀n tó kú.
Benin náà ní Kútọ́nù, Benin Republic náà ní Kútọ́nù tẹ́ni yẹn sọ.
Òun náà ni mò ń sọ, òun ni mò ń sọ.
Orúkọ tó ń fún wa yìí náà dáa.
Ah, Nàìjíríà. Ó ṣe máa gbàdúrà kéèyàn nírú ẹ̀ nílùú. Look at
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ sà.
À ń gbọ́ yín.
A kú ètò, sir.
Àwa nìyẹn.
Yes, sir. This is my first time joining you guys. Mo ṣe.
You are welcome.
Yes, sir.
Ó yá, gbẹnu sí máì, kí lẹ fẹ́ contribute fún wa?
Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, à á sọ̀rọ̀.
All right.
Yes, sir.
Wọn ni mo sọ. Gbogbo ẹ̀ náà tẹ̀lé wá first note mi tẹ́ wá ń pì ẹ̀, ẹ máa rí kó ọmọ.
Ah.
Ẹ̀yin náà máa ṣọ̀fọ̀ ọmọ.
Lórí pé wọ́n play yà bàbá, lórí pé wọ́n play voice note yẹ ló ṣe àdúró èpè yìí, lórí pé wọ́n play voice note tó jẹ́ pé wọ́n ló ṣe sí public, tó jẹ́ pé wọ́n ló throw ẹ̀ sí public kan, tó bá dẹ̀ ti wà public, ó ti di general. Ẹ́ dá mi lóhùn, ó tún wá ṣe àdúró èpè yìí. Àyà Mohbad ò kì í ṣe abiyamọ o, ò kì í ṣe abiyamọ rárá àti rárá. Ah, honourable.
Ó máa forí ara ẹ̀rù èpè ẹ̀, èpè tó ṣe, ó máa forí ara ẹ̀.
Ẹ kú ètò.
Àrígiṣẹ́gi tó ṣẹ́gi ọwọ́ ara orí ara ẹ̀ ni ó máa fi rò ó. Ìwọ náà ló máa fi rò
Káàsán ògbólé.
Ẹ káàsán.
Ẹ káàsán, sir.
First time tí máa join ní panelist yín lélẹ̀, but máa ń wà níbí every time.
You are welcome too.
Nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí ni pé bí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, bí mi ṣe rò ó, Monday ni Mohbad kú. Ṣe get? Nígbà tó kú Monday yẹn, wọ́n fi Monday yẹn, wọ́n fi ṣe gbogbo script tó fẹ́ kà fún àwọn public. Now, tí ẹ bá gbọ́ pé nígbà tí bí Àdàrúsà lọ ní ó embalm, ó sọ nínú kí lórúkọ yẹn pé Mohbad ti fẹ́ máa rùn ló fà á tóun fi embalm ẹ̀. So tó bá jẹ́ pé Mohbad kú ní ọjọ́ Tuesday, kò lè sáré máa sáré change báyẹn tó yẹ pé ó máa máa rùn. So ó sure ni pé ọjọ́ Monday ló kú.
Ọlọ́pọlọ ẹni tó lọ́pọlọ ṣe ń ronú lẹ ronú yẹn, mò ń gbọ́ yín.
Ó sure pé ọjọ́ Monday ló kú, òun ló fà á tó fi jẹ́ pé kó tó di Tuesday yẹn, Mohbad ti ń rùn. So submission tèmi nìyẹn, sir.
Mohbad mom does not sound normal. She needs to be assessed by mental health doctor or lock her up in jail.
Bẹ́ẹ̀ ni, wàláì, comment yẹn make sense bàjẹ́, torí ẹni tó gbádùn kan kò lè máa sọ̀sọ́kúsọ.
Bóyá orí Facebook, ó dà pé orí Facebook nìyẹn.
Orí Facebook
Comment yẹn ti wà.
Please, everybody, let's power tap.
Àwọn tí Facebook ni.
Let's power tap. Ẹ power tap, kẹ́ send the gift. Ẹ fún wa gift náà, ṣe bẹ́yìn náà lẹ́ni ká dúró.
Hey. Thank you, Isaac.
Thank you, jàre Isaac. Ó lágbára o.
Now, Miriam ló
Ṣé Làgàtà wà mẹ́yìn látẹ̀ǹkan tí Làgàtà kàn mute báyìí?
kó wà bẹ́ẹ̀. Ah,
Thank you.
Mi lóhùn lọ́wọ́, ẹ jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́lòmí sọ̀rọ̀.
Ìyá Mohbad ọ̀nà onídìí kó lọ sáró arò ní Yábà.
Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè é, pè wọ́n o.
Orí ẹ ti.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n àwọn kankan wà ní tẹ̀wọ́n justice of Mohbad tẹ̀ ṣe. Ṣé bí nọ́ọ̀sì wà ń bẹ tó gun lábẹ́rẹ́? Prime Boy ló na ọmọ mi tọ́jọ́ jà ní show.
Ìyá Mohbad. Ìyá Mohbad yóò gbádùn mọ́ rárá. Ó sì wà lórí Prime Boy.
Ẹ mọ nǹkan tó ṣe ìyá Mohbad.
Ó sì wà lórí ọ̀rọ̀ Prime Boy náà.
Olórí ẹbí, olórí ẹbí, ẹ mọ tó ṣe ìyá Mohbad. Ó ti jábọ́ lórí ọ̀kadà rí, orí ló wáá fi gbálẹ̀. Ìgbà yẹn wọ́n tètè mọ̀ pé ó máa nárùn ọpọlọ. Ìsìn ló ṣe ń jáde, ìsìn ló ṣe ń dà á láàmú. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, aléèyàn kú sílé, ó ní Prime Boy ló bọ́mọ ẹ̀jọ̀.
I love Allah.
Ẹ gbà mí.
Ṣe rí nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ lórí ọ̀rọ̀ Prime Boy tó tiẹ̀ ń tẹnumọ́ lójoojúmọ́ yìí? Ọlọ́run má jẹ́ ká ṣìjà la o. Ẹ máa wo ìjà dáadáa kẹ́ tó máa la ìjà o. Now, ẹ mọ nǹkan tí Prime Boy dá sí ní Kòròdú. Prime Boy notice wípé òun àti Wùnmí wọ́n ń jà. Ìjà ní Prime Boy dá sí ní Kòròdú wípé má jà, even gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ ìkó ń sọ̀rọ̀ ìta.
Tẹ bá fẹ́ fà ẹ́ délé kẹ́ tó fà, òun ló ní ó kó ti Prime Boy. Ọlọ́run má jẹ́ ká ṣìjà la o. Ẹ máa wo ìjà àwọn èèyàn, àwọn tó bá ń jà, ẹ máa wò wọ́n dáadáa kẹ́ tó dá sí o. Ní ìsìn, ọmọ yẹn lájà dáràn, ó di pé wọ́n fẹ́ dìlé lórí nítorí wípé wọ́n mọ̀ wípé ó mọ àwọn tó tọ́ kan. Àmì o, àmì o, I love Allah, mo ṣàmì o. There is one question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Prime Boy. Mo fẹ́ béèrè ọjọ́ tí Prime Boy lọ sílé Mohbad last kó tó di wípé wọ́n padà lọ sí show. Mo dẹ̀ fẹ́ béèrè
Ó ti sọ láìmọye ìgbà náà.
Ok, mo fẹ́ béèrè bóyá ó notice bóyá àwọn CCTV wà nínú ilé.
Ìwọ ló rà ẹ̀ jẹ́ nípa ẹ̀dá lóhùn. Ìjọ Sunday náà ló lọ ilé ẹ̀ last Sunday.
Nǹkan tí mo ṣe, mo mọ̀ sà, nǹkan tí mo ṣe fẹ́ béèrè ni, nǹkan tí mo ṣe ní mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, mo fẹ́ béèrè wípé bóyá ó notice àwọn CCTV inú ilé Mohbad, pé bóyá wọ́n ti hang ẹ̀ ní gbogbo ìgbà yẹn, bóyá ó dẹ̀ ti ń ṣiṣẹ́ lóòótọ́ lóòótọ́. A mọ̀ pé CCTV wà ń bẹ̀, ó ń ṣiṣẹ́, but èèyàn Prime Boy ṣáà lọ síbẹ̀ lọ́jọ́ Sunday, so we should ask him, did you notice, did you see any CCTV around the house?
Wọ́n ní he said it yesterday.
Prime Boy ń sọ tí Wùmí kọ́ má fún relevant.
Wọ́n ní Saturday ni, kò ń ṣe Sunday.
Saturday kọ́.
Ẹ
Ṣé ní Prime Boy ń
Sunday ló lọ sí.
Ó lè lọ favour ọkọ mi lọ́la.
sọ Wùmí kọ́ má fún relevant.
Máa gbọ́. Máa gbọ́, Sunday ni, because Sunday ló ná ti lé gba show lọ ni. Ìjọ ẹ̀ Sunday yẹn ló dẹ̀ ti délé ẹ̀ last. Ó ti yẹ ń sìn. Sunday ló
Thank you, ẹ̀yin tẹ́ wà ní comment section. Bẹ́ẹ̀ ni sà.
There is a CCTV.
Wọ́n ní Prime Boy yìí sọ wípé òun notice pé CCTV wà nínú ilé yẹn, kó dẹ̀ ń ṣiṣẹ́. So kí la wá ń sọ? Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ náà. Ẹ ṣiṣẹ́.
Prime Boy ń sọ tí Wùmí kọ́ má fún Prime Boy ní relevant, ó lè favour ọkọ òun.
Ọlọ́pàá Nàìjíríà, ẹ dájú gbogbo eléyìí lọ́nà. Wàláì, ọlọ́pàá Nàìjíríà da. Ah, ẹ ṣiṣẹ́ náà, ẹ jọ́ náà.
There on Saturday.
Ah.
Ìjọ tó máa débẹ̀ last náà ní Sunday. Sunday ni wọ́n lọ sí show ní Kóòdù. Ilé ni wọ́n dẹ̀ bá lọ sí show. That will be the last day. Láti gbà yẹn kò débẹ̀ mọ́. Nǹkan tí mò ń try láti sọ, irú gan ìgbà tó yẹ kó lọ gbẹrù ẹ̀ gan kò lọ bẹ̀.
Welcome back. What a wicked world. What a wicked world. What a wicked world. What a world of evil and wickedness. If the appropriate action was taken, we will not be here talking about how CCTV or no CCTV was installed, where, what time, what year, what moment, what season. All of those trash. All of those trash will not be what we will be talking about here. But basically, Justice for Mohbad has opened our eyes to a lot, and I am very sure that you must have learned one or two things. Like I've always said it, I've always repeated it whenever I make commentary on Justice for Mohbad. Have you learned? Have you picked on anything? Now, at the beginning of the video, we heard Mohbad's mother. We heard that. We heard Mohbad's mother laying curses at whoever, laying curses on Yomi Fabiyi, laying curses on justice seekers, laying curses on everyone. She's even saying that she has not eaten, and because she has not eaten, they have this foolish thought that they can use "I have not eaten" as a kind of energy. If you have not eaten, you are simply doing dieting or you don't have food. I have not eaten because I've not eaten rice, beans, tomatoes, chicken. So now if I utter any word out of my mouth, it will take action because there is no food there. So I'm using the lack of food as a key. How come they've not used lack of food as a weapon or tool or a much faster force or more efficient spiritual energy to attack? Cause causeless. Cause shall not be affected. You cannot curse or curse someone who is on the right path.
Even people that are on the wrong path, at times when you curse them, it doesn't work because they have been put into your life that way. So your curse will not work on them. That's how the world is. They have been put into your life to discipline you for what your ancestors did. And you think you curse them, it will work. Who told you that you are the one in charge? You can only utter. That's why people say, God, man proposes. So you can propose a curse or even a blessing on someone. There is a force that affects it. If God says no demon, no spirit in general, angel will affect, or no force of the universe or anything, energy will implement any curse, any utterances. Nothing whatsoever will happen. So, about the mobile phone, iCloud, and all of that. The reason this is popping up again is because for a while we've been quiet on this CCTV, quiet on mobile phone, quiet on a lot of things because we are kind of like in a bubble. We can't seem to get out of it. We can't get out of it. In a bubble. We can't get out of it. We've been struggling to get out of it. But well, it is what it is. Now that the police swung into action due to the action of Yomi Fabiyi, Yomi Fabiyi that he said, oh, you cannot do anything. You are nothing. We are this, we are that. We know people. Do you know that Mohbad's mother alone, no comfort, no comforter, no supporter, none of those people that are on social media telling her how to destabilize justice. None of them. Not a single one of them. Not a single soul amongst them. Not one. Not a single one among them came out to support her or to defend her or to protect her. None of them. Is it not funny? Is it not funny that none of them? Well, they say if push comes to shove, we'll always get there. We'll get there. So basically about the CCTV, about the mobile phone, iCloud, and a lot of things that I guess from now to the end of the month, we'll be getting clarity on certain things. We all saw the action of justice seekers, how they went into, pressed, pushed. They went into the prime suspects, those that think they are supermen or women. They went into them, they held them bound. And because the net is closing up, because the net has already held them bound, it has held them bound that they cannot breathe anymore. They can't even, they can't do nothing. This is the reason why there is so much noise all over the place. That is why people are asking, what is this woman? What is she trying to do? What is she trying to do here? Laying curses at people.
Laying curses at people. Like, seriously? Seriously? Well, all I know is that we are not here for jokes. We are not here for shenanigans. We are not here for all of that. We are here for serious business, and that is what we will definitely get. We are getting that justice, and justice is a must. Justice is a must. Anyone that thinks that we will keep quiet and pretend like we are in support of foolishness, such a person is still sleeping. Such a person is still sleeping. Such a person should wake up, smell the coffee, time up, wake up, because we will not stop, we will not allow ourselves to be crushed and pushed into a corner. We will remain resolute. Fight to finish. That's what they call it. This is a fight to finish. And our enemies must fail, and they will fail. Our enemies must fail. And our enemies is not just one person over there, one person over there, that person. No, our enemy is right there. Our enemy is right there. And what is our enemy? We are not pointing fingers at anyone. Our enemies are those that do not want justice. Because justice for one is justice for all. We are talking of humanity here.